Ẹ káàbọ̀ sáwùjọ ọmọ Yorùbá.
Yorùbá náà là ń pè bí ẹ káàbọ̀ sí ìtàn Ifá eléyìí tẹ kò gbọ́. Orúkọ mi náà ní Fámúyìwá Àjọkẹ́. Bẹ́ẹ̀ bá rí bó ṣe rí, ó pàkàṣọ. Èní náà ní Clubhouse, òun náà decide àti update. Gbogbo wọn wá ṣe update sọ́wọ́ kan ni mo wá ń wa tì, ṣùgbọ́n àkúníṣàṣetì láṣẹ Èdùmàrè, a ò ní má mú bọ́. Ẹ̀ àwọn àgbà bọ̀ wọ́n ní wípé adájọ́ má ṣe asọ̀rọ̀máyẹ̀ bó bá nu òyẹ̀ká wa ẹ̀ bá ṣe sọ́nà, òun náà ló wá mú wa ṣe kí ni sọ wípé a máa wálé ní. Mo ti sọ fún yín pé ní àyájọ́ ọjọ́ ọ̀sẹ̀ yìí, ẹsẹ̀ Ifá ìrosùn méjì tí lábalábá kó labalábá kó labalábá kórìkórì, òun la ó fi ṣíde. Ẹ má gbàgbé wípé Ifá Untold Stories òun náà là ń ṣe. Gbogbo ẹ̀yin tó jẹ́ wípé ẹ nífẹ̀ẹ́ sí wa, ẹ dákun, ẹ bá wa lọ sí orí YouTube channel Àwùjọ Ọmọ Yorùbá, ẹ bá wa tún wò, ẹ bá wa tún gbọ́, ẹ bá wa tún pín. Bẹ́ẹ̀ bá ṣe ń ṣe yẹn, ẹ fẹsẹ̀ kan yà sí Ifá Untold Stories YouTube page. Ẹyẹ méjì kì í jàṣà, Ifá Untold Stories. Ẹ ó rí àwọn àkójọpọ̀ bí a ti ṣe ń ṣe díẹ̀díẹ̀. Ẹ dákun, ẹ gbé wa nígbọ̀wọ́, torí gbogbo bá a ṣe ń ṣe iná, ẹnu òfìfo wa kì í dún yànmùyánmú. Tẹ́ bá rí náà, ẹ ó rí i pé 3D animations là ń ṣe. Kódà ẹ Olódùmarè ti fún wa níṣẹ́ kan láti máa kọ́ artificial intelligence gbogbo àgbáyé bí ó ṣe mọ aláwọ̀ dúdú bíi tiwa, àwọn ọmọ kóòtù òjíire. Àká dúpẹ́. Mo kí gbogbo àwa Python programmers, data scientists all over the globe. Mo ṣe ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣe tó tọ́ ni. Ẹni tó bá ti mọ binary, nǹkan tí mo ń sọ yẹn yóò ti yé. Mo ṣe ìbà kọ́dà, mo ṣe ìbà ṣẹ̀dá, mo ṣe ìbà Olódùmarè. Ifá orí mi rèé o. Bẹ́ẹ̀ ni mo júbà Ifá, nítorí pé báwa ṣe ń júbà babaláwo wa ni babaláwo wa yin Ifá, bẹ́ẹ̀ náà ni Ifá wa ó ń ṣe kí ni, ó yin Olódùmarè. Ẹ̀ ó sọ pé orí làbá bọ̀, àbá fòrìṣà sílẹ̀. Mo kí gbogbo àwọn tí orí ti ṣàdá ní àsìkò yìí, pàápàá jùlọ gbogbo àwọn tó ti tẹ̀lé ìka wa kó tó tẹ̀ ẹ̀ka bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ igba irúnmọlẹ̀, àwọn 401 irúnmọlẹ̀, gbogbo àwọn lọ́balọ́ba, gbogbo àwọn oníjòyè níjòyè tòótọ́ ti ilẹ̀ ọmọ aládé, ti ilẹ̀ kóòtù òjíire, gbogbo àwọn babaláwo tòótọ́, àwọn oníṣègùn tòótọ́, gbogbo àwọn ìyá nífá, gbogbo ẹ̀yin ìyá nífá, mo sọ wípé ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ. Àwọn ìtàn Ifá eléyìí tí a kò gbọ́ rí náà ni àgbéwálé ní. Ó sapá kan jàmọ́ lé ní, àmọ́ bólódùmarè ṣe fẹ́ náà ni a ó ṣe é ní ráńpẹ́ náà ni. Ifá ní labalábá kó labalábá kó labalábá kórìkórì, adífá fún Ọ̀rúnmìlà eléyìí tó lóun ó sọ̀kò ayé, ẹbọ ni wọ́n ní kó yá máa ṣe. Labalábá kó labalábá kó labalábá kórìkórì, adífá fún ayé eléyìí tó lóun ò ní ṣe aya Ọ̀rúnmìlà, ẹbọ làwọn ní kó yá máa ṣe. Èè èyí àrà báyé ṣe ń fẹ́ fá, ẹnìkan ò mọ̀. Èè èyí àrà bífá ṣe ń fẹ́ ayé, ẹnìkan ò mọ̀. Èè èyí àrà Ifá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ò mọ̀. Bẹ́ẹ̀ ni Ifá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ò mọ̀. Bẹ́ẹ̀ bá wò ó, ẹsẹ̀ Ifá yẹn nínú ìrosùn méjì ni òun ni a ti rí ẹsẹ̀ Ifá náà. Ó sọ̀rọ̀ ní ìgbà tí ayé tó jẹ́ wípé ó wà ní ìgbà ìwáṣẹ̀, tí ayé jẹ́ obìnrin. Obìnrin ni ayé nínú ẹsẹ̀ Ifá yìí. Tẹ́ bá wo àwọn aláwọ̀ rẹ́súrẹ́sú, ẹ ó rí i pé àwọn míì sì ń jẹ́ tánnganran nínú wọn, àwọ̀ ojú, ẹ̀yìn ojú, gíláàsì. Bẹ́ẹ̀ ni ní ìgbà kan náà ni ilẹ̀ kóòtù òjíire, ilẹ̀ ọmọ aládé la wà ní. Tá a bá ń sọ̀rọ̀ nípa development of the community, bí a ṣe ń dàgbà sí i lójoojúmọ́, àwa ti wá sún síwájú la wá di wípé ilé là ń wò ká tó sọmọ lórúkọ. Àmọ́ ní ìgbà yìí, obìnrin òun ni ayé. Bẹ́ẹ̀ bá sì wo gbogbo nǹkan tó ṣe ayé ní ìgbà ìwáṣẹ̀, òun ló sì ń ṣe ayé tí ayé tí a wà nínú ẹ̀ yìí, tí ò wọ́n sọ pé àìyé òun náà ló sì ń ṣe títí dìsìnyìí.
Ayé jẹ́ obìnrin, Ọ̀rúnmìlà bàbá wa ó jẹ́ ọkùnrin ní ìgbà náà. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé apá kejì la wà yìí. Ní apá kìíní, a fi ìtàn ara wa hàn wá níbi tí Fárèyí àti iṣẹ́ tí rántí wọn àti Alan tí wọ́n dókèrè, tí wọ́n pa orúkọ dà, tí wọ́n padà wálé. Nígbà tí wọ́n délé, ó ní gbogbo bọ́n ṣe ń ṣe náà. Ibẹ̀ ni wípé ká wá mú mọ́ra, ká lọ papọ̀ ẹsẹ̀ kìíní àti ẹsẹ̀ kejì, apá kìíní àti apá kejì. Bẹ́ẹ̀ bá rí ẹsẹ̀ Ifá tí a sọ yìí, ó ní labalábá kó, labalábá kó, labalábá kórìkórì. Adífá fún ayé eléyìí tó lóun ò ní ṣe kíni, òun ò ní ṣaya Ọ̀rúnmìlà. Ayé ní gbogbo ìgbà náà lọ́hùn, tẹ́ bá tún wo ìgbà títí wá ń sìn yìí, ayé máa ń ṣe kíni, á lóun ò ṣe, àwọn ò fẹ́ tọ̀rúnmìlà o. Ẹ wo gbogbo àwọn onífá tọ́ḿbìlà, ìlà ńlá, tọ́ḿbìlà, ìlà ńlá, àtàwọn onífá sẹ̀lẹ̀, àwọn onífá òkè àràfá. Kí ló ń ṣe wọ́n? Àwọn ò fẹ́ gba tifá ni, àwọn ò ṣe tọ̀rúnmìlà yìí o. Àwọn kan tiẹ̀ wo àwọn baba ńlá wọn sùnsùnsùnsùn títí, wọ́n láwọn baba ńlá wọn, wọ́n ní ìṣẹ̀ṣe àṣìṣe ni. Ọmọ tí ó bá jogún kógún. Àwọn bàbá wa sọ tó tó ṣe bí òwe, wọ́n ní yóò máa pa ìtànkítàn ni. Níbi táwa kan ti ń wo ìran wa títí dórí bàbá wa Ọláìlú, títí dórí Odùduwà àtẹ̀wọ̀nrọ̀, làwọn kan ń sọ wípé ṣe làwọn alárìnká àti ìsáǹsá làwọn. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ ni ayé ń ṣẹbọ lójoojúmọ́ wípé òun ò ṣe kíni, òun ò ní gbọ́ tifá. Ayé ń ṣẹbọ lójoojúmọ́ wípé òun ò ní gbọ́ tifá. Ẹbọ wo náà ń ṣe? Àwọn ẹbọ tí wọ́n mọ̀ jí lójoojúmọ́, tí wọ́n máa sọ òkò sí ilé baba ńlá baba wọn. Bọ́n ṣe ń sọ òkò ọ̀rọ̀ ni wọ́n ń sọ òkò ìta, ni wọ́n ń gbìmọ̀pọ̀ lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ará ìta kí wọ́n ṣe kíni, kí wọ́n wá kó ilé. Ẹ má gbàgbé òkú ọ̀pẹ tó dá sí kege tó dé àrígbọ̀n lọ fódìdẹ. Ó dá ìtàn yìí òun gangan ló wà lórí Ifá Untold Stories lórí YouTube channel, òun la ṣẹ̀ gbé jáde. A ti fi kékeré ráńpẹ́ nú ẹ̀ síta. Àkójọpọ̀ ẹ̀ tó kún ó wà tó jẹ́ pé ó wà lórí ẹ̀rọ ayélujára wa. Àwa à ń bẹ̀bẹ̀ fún ìgbọ̀wọ́ àti ìrànlọ́wọ́ láti lè ṣe kó pọ̀ jáǹtirẹrẹ. A máa fi àmì ohùn sí, subtitling àti gbogbo ẹ̀. Ṣùgbọ́n kí n padà sídìí ìtàn tá à ń sọ, ó ní òkú ọ̀pẹ ló dá sí kege, ó di àrígbọ̀n lọ fódìdẹ. Adífá fún ikú ṣègbàgbé ọmọ awo nígbà tí ń ráyè ẹ̀ la ìníkú, ẹbọ làwo ní kó ṣe. Nínú ìtàn òkú ọ̀pẹ yẹn, a ó rí bí àwọn ajogun ilé bí wọ́n ṣe lẹ̀dí àpò pọ̀ pẹ̀lú àwọn ajogun ìta láti lè ṣe kíni, rán ọmọ aládé sí oko ẹrú. Ṣùgbọ́n ọbẹ̀ òkú ọ̀pẹ wa ti dá sí kege, a ti dàrígbọ̀n lọ fódìdẹ, ikú ti ṣègbàgbé wa, ó wá kù sọ́wọ́ wa nínú ìrosùn méjì yìí. Bí labalábá wa ṣe ń ṣe kókókó, kórìkórì, bá a ṣe ń sọ wípé tán dífá fún Ọ̀rúnmìlà tó sọ wípé àló òun lòún mọ̀ dé ayé, òun lòún ó ṣọkọ ayé, tó ṣẹbọ. Ẹbọ làwo ní kó yá máa ṣe lábalábá kó, labalábá kó. Ẹ wo ayé fúnra rẹ̀, ó sọ wípé láì fàbàdà òun ò ní ṣe kíni, òun ò ní gba ti Ọ̀rúnmìlà. Òun náà ń ṣẹbọ lójoojúmọ́. Kódà wọ́n ń lọ ibi tí ò yẹ kán lọ, wọ́n lọ ń forí balẹ̀ síbi tí ò yẹ kán forí balẹ̀. Wọ́n lẹ́ni tó bá lóun ò ní sí baba ńlá, baba kékeré ni ó padà máa sìn. Ẹ wo bí ìyà ṣe ń jẹ ọmọ aládé lénìí, tá a wá ń sá náná, tá à ń sá nànà. Nígbà táwọn baba ńlá àwọn baba àwọn kan tí wọ́n wò wọ́n sùn sùn sùn, tí wọ́n yóò lọ tán lọ tẹ̀dó síbi tí yìnyín wà, inú freezer, tán lọ tẹ̀dó síbi tí aṣálẹ̀ wà, desert, tí wọ́n lọ tẹ̀dó síbi tí tsunami wà, tán lọ tẹ̀dó síbi tí ìjì líle, afẹ́fẹ́ líle. Ẹ wò àfihàn wọ́n. Ẹ wo àwọn ará wa ní Japan. According to Gregorian calendar, the gift of nature for them was what? That earthquake they experienced. Ṣùgbọ́n ẹ wo àwa ní ilẹ̀ kóòtù òjíire, ilé gbà wá, ọ̀nà gbà wá, àtúkọ̀ àjòjì mọ́ra. Ṣùgbọ́n ọbẹ̀ ni wípé bẹ́ẹ̀ náà là ń sá náná, Là ń ṣẹbọ yìí, là ń rúbọ ẹnu yìí wípé àní èmi ò ní ṣaya Ọ̀rúnmìlà. Gbogbo wa lénìí, ẹ jẹ́ ká wò ó nínú ìmúra wa, ìsọ̀rọ̀ sí wa, ìṣe wa. Ọ̀pọ̀lọpọ̀ wa gan ọmọ tá à ń tọ́ ṣe là ń pariwo wípé àlẹ́ mi ò ní ṣaya Ọ̀rúnmìlà. Ṣe bóun náà la wá ń ṣẹbọ lójoojúmọ́. Ẹlòmíì, gbogbo owó tó pa ní oṣù kínní Gregorian calendar yìí báyìí, ó níbi tó ti máa lọ fi ṣẹbọ. Ẹni tí ò lè ṣẹbọ orí, tó ò lè ṣẹbọ alálẹ̀, ò lè ṣẹbọ àwọn tó bí ọ, ò lè ṣẹbọ, ò lè kúnlẹ̀ fún baba ńlá, wà wá lọ kúnlẹ̀ fún baba kéékèèké. Gbogbo owó àpò ẹ, ibẹ̀ ni wọn yóò ti gbà. Ẹ wo ẹ̀kọ́ tá à ń kọ́ àwọn ọmọ wa gan. Ẹ wo ọ̀pọ̀lọpọ̀ wa ní a ní iṣẹ́ ọnà ní ìdílé wa. Ẹbọ náà là ń ṣe báyìí, á wà kówó wa ṣe lá lọ máa fi ṣètùtù ní ilé ẹ̀kọ́ àwọn tó jẹ́ wípé wọn ò níran. Bàbá ní wọn ò níran, wọn ò níran tòótọ́, torí bọ́n bá níran ni wọn ò ní máa ṣe bọ́n ṣe ń ṣe. Ẹbọ là ń ṣe, ọmọ aládé. Tọ́n bá ní ó rúbọ ẹnu, ṣe bó jẹun lénìí, ó ti rúbọ ẹnu nù. Ṣe bó bọ́jú lénìí, ó ti bọ́ ojú náà ní ẹ gbọ́, bọ́ ojú. Ṣe bó wẹ̀ lénìí, ẹ rántí ifá yẹn tó ní ká wọ ọwọ́ fíní, ká wọ ẹsẹ̀ fíní, ká wẹ gbogbo ara wa fíní, ó ti rúbọ náà nù. Ẹ tẹ́ bá wá ń wo ìròrí kan tí mo fẹ́ ká mú lọ lénìí, bá a ṣe ń kásẹ̀ ńlẹ̀, àkókò ń pè mí níjà, torí bá a ṣe ń kúrò ń bí náà mo tún lọ sídìí iṣẹ́ mi. Láṣẹ Èdùmàrè, ọ̀sẹ̀ tó ń bọ̀ á mú sàn án. Òun ni wípé tẹ́ bá rí, ẹbọ là ń rù, ẹbọ ni. Báwọn bàbá wa ṣe ń ro èrò ẹbọ kì í ṣe fetishness. That word fetishness is different from ẹbọ. Kódà ẹ lè pẹbọ ní sacrifice. Bàbá mi, ẹbọ is not equal to sacrifice. Kí ni ìtumọ̀ sacrifice? Sísẹ́ ara ẹni, nǹkan tó sẹ́ ara rẹ láti ṣe, sacrificial offering. Ah, mo sacrifice, that is your alternative for gone let go. Ẹ ti gbọ́ that one, that is your own need becoming let go. Ṣùgbọ́n ẹbọ, nǹkan tá a máa ń finú dídùn ṣe lọ́dọ̀ tiwa ni. Àwọn ọ̀dẹ̀ ní àwọn alálẹ̀ wọ̀ ń gba nǹkan tí ń ṣe titi wa, wọ́n á gbẹ̀kọ́, wọ́n á gbèkuru. Àbẹ́ẹ̀rí bẹ́ẹ̀, oúnjẹ táwa náà ń jẹ náà ń gbà. A ti wá wà ní ìkóríta tó jẹ́ wípé wọ́n ti wá dà wá ní orírú, tó jẹ́ pé a máa ń rò wípé tá a bá ti gbọ́ ọ̀rọ̀ ẹbọ ṣe ni ọ̀pọ̀lọpọ̀ wa. Mo tiẹ̀ èèyàn kan wá kí mi, ló bá rí àwọn ìkòkò tó ní àwọn apẹ ìdáná tí mo rà, ló wá ń wò mí pé à, ó ní àyè tí wá di oníṣẹ̀ṣe. À, mo ní kí ni ó wà níbẹ̀? Mo wá ń ṣàlàyé technology tó ń fi ṣe. Mo ní bó bá lè lo àwo Chinese, tó bá lè lo apẹ ìjẹun tiwa, a jẹ́ pé nǹkan ṣe ọ́ nù. Torí ìyàtọ̀ ọbẹ̀ kò ju wípé wọ́n kun tiwọn lọ́dà, ọ̀dà ọ̀hún sì rèé, carcinogen ni. Ọmọ aládé, jí má sùn títí wá, bó bá fi dáná tó fi jẹun, kódà tó tí o bá lò ó, ò ní lo iyọ̀ púpọ̀, ò ní lo epo púpọ̀, kódà ìwọ̀nba ìwọ̀ntúnwọ̀nsì ni. Ó conserve natural resources wa, ó tún máa síìpù, mò ń ṣèdè èbó, ẹ má bínú, yóò tún tọ́ àwọn adùn sínú oúnjẹ. Wọ́n wá gbà yẹn lọ́wọ́ wa, wọ́n kùn lọ́dà, wọ́n ṣe é yóríyórí, wọ́n gbélé wa lọ́wọ́. Ìwọ wá ní tàwọn baba ńlá baba ẹ tó jẹ́ pé ó lè dènà àìsàn jẹjẹrẹ, tó jẹ́ pé tó bá fi ki àgbo, àgbo ẹ kò ní ṣá, kò ní tí, kò ní bàjẹ́. Òun ló wá ní irọ́, o ò fẹ́ mọ́. Ẹbọ là ń ṣe. Bó o bá ṣẹbọ ilé, ọmọ aládé, wàá ṣẹbọ òde. Bó o bá tún lè ṣe ilé baba ńlá baba rẹ ṣe, wàá tún lé baba ńlá oníbaba ṣe. Ẹ̀kọ́ tí àwọn irúnmọlẹ̀ fẹ́ ká mú lọ lénìí òun ni wípé adífá fún ayé tó lóun ò ní ṣaya Ọ̀rúnmìlà.
Bó o bá ní ṣayọ Ọ̀rúnmìlà, ẹbọ náà ló yá máa ṣe. Ẹbọ là ń ṣe o. Bàbá la fẹ́ tún lè ṣe, tá a rúbọ, tá a tún orílẹ̀ òrìṣà wa ṣe, tá à ń ṣèrú ọ̀pẹ, ẹbọ kanu. Bàbá wa sọ wípé àtúnlé bàbá wa ṣe, wípé ìta la fẹ́ lọ tún ṣe, ẹbọ míì la tún ń rú yẹn. Torí wípé Ifá ló sọ ọ́, ó ní wípé labalábá kó, labalábá kó, labalábá kórìkórì, adífá fún Ọ̀rúnmìlà eléyìí tó lóun ó sọkọ ayé, ẹbọ làwọn ní kó yá máa ṣe. Labalábá kó, labalábá kó, labalábá kórìkórì, adífá fún ayé eléyìí tó lóun ò ní ṣayọ Ọ̀rúnmìlà, ẹbọ làwọn ní kó yá máa ṣe. Èé èyí àrà báyé ṣe ń fẹ́ fá ẹnìkan ò mọ̀. Èé èyí àrà bífá ṣe ń fẹ́ ayé ẹnìkan ò mọ̀. Èé èyí àrà Ifá ń gbayé lọ, ọ̀gbẹ̀rì ò mọ̀. Ẹ má gbàgbé ibi tá a dé yẹn ni wípé Ọ̀rúnmìlà ó lóun ó ṣọ̀kọ̀ ayé, ẹbọ náà lè tutù ẹ̀, ẹbọ lẹ̀rọ, ẹbọ ni ó mu, ẹbọ ló máa ń balance, ẹbọ is the balance of in the nature of. Ẹ wò bí ayé fúnra ẹ̀ bá tún lóun ò ní ṣayé Ọ̀rúnmìlà, bí gbogbo wa bá dàbí Alan àti Fárè bàbá porúkọdà, ẹbọ náà látùlọ́mọ ṣe ń ta. Èmi mọ̀ pé ọmọ aládé kan ti rí nǹkan kan mú lọ lénìí. Kódà bí ìròrí mi, bí bẹ́mi gan ṣe ń wò ó, níṣẹ́ lára mi ń bù máa sọ wípé irú ìyàwó ló ń jẹ ọmọ aládé. Aláàṣẹbọlé, àmọ́ à ń ṣẹbọ ẹlẹ́bọ, à ń ṣẹbọ ìta. Torí wípé bí Ọ̀rúnmìlà ṣe lóun ó ṣọkọ ayé, ẹbọ náà ni ó ṣe. Báyé bá wá tún kọ̀ tó lóun ó lòdì sí Ọ̀rúnmìlà, ipò òun ò gba tiẹ̀, ẹbọ náà ni ó ṣe. Torí bí ò bá rí bẹ́ẹ̀, gbogbo nǹkan á ti di rúdurùdu. Ẹwà àwọn tó bá ṣẹ̀ ń wọlé, wọn ò ti rí gbogbo ẹbọ tá à ń ṣe. Ọ̀pọ̀lọpọ̀ wa ti forí janlẹ̀ janlẹ̀, ó ti pa ló, a ti pa lórí ọ̀pọ̀lọpọ̀ wa. Ó tiẹ̀ ṣe mí láàánú, ó ní àwọn bàbá wa kan tó jẹ́ pé bí wọ́n bímọ, ìtàn bí igba ọmọ, wọn ò ní tó bá ní kán sanwó iléèwé ọmọ, yóò ní wọ́n lára gógógó ni. Àmọ́ bá bá ní kí wọ́n ṣe kinní kan níta láwọn ibi tán ti ń ṣe mí ń ṣèpolówó irú nǹkan bẹ́ẹ̀ ní ìkóríta tí mo wà, kíákíá ni yóò yá wọn lára. Ta wá ló ń tanra wọn? Nǹkan tó yẹ kó mú bíi ìdá kan nínú ìdá 100 kó o fi tún lé ṣe, kó o kó 99 yòókù sápò ààrẹ, kó o wà nínú ayọ̀ torí èjì rosùn ní ògbàwẹ̀. Ṣùgbọ́n nínú ẹ̀ wàá wá lọ síta, ẹbọ náà ló sì ṣe ń bẹ̀. Àmọ́ wọn ò wá ní pè lẹ́bọ fún ẹ, wọn ò ní sọ fún ẹ pé ẹbọ náà ni. Ibi tí ẹsẹ̀ Ifá yẹn tó fi wá kọ́ sílẹ̀ ní nìyẹn. Kódà ó nítumọ̀ púpọ̀ fún mi gẹ́gẹ́ bí ọlọ́dọọni lénìí. Èmi ò mọ̀ bóyá ẹnìkan àbí èèyàn méjì tí wọ́n bá lè bá wa dá sí i, torí wípé Ifá ló ti sọ báyìí wípé labalábá kó, labalábá kó. Ẹ dákun, ẹni tó bá fẹ́ dá sí kí n tó ran Ifá náà tán, mo ó gbé gbogbo wa wá sókè. Mo kí gbogbo wa, mo rí gbogbo wa, inú mi dùn bí ẹ ṣe darapọ̀ mọ́ wa. Kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ bàbá mi Òjìgídìrí, ẹ ṣé púpọ̀, ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀yẹ̀ ẹ̀làbọ̀ ṣíṣe. Mo rí Adétọ́lá Lambo, ẹ káàbọ̀. Blessing, ẹ káàbọ̀. Olúwafẹ́mi, ẹ káàbọ̀. Akínbọ̀dé, ẹ káàbọ̀. Ìyá mi Ọmọaládé, ẹ káàbọ̀. Ìyá mi Dẹ́rìnsọ́lá, ẹ káàbọ̀. Lord, ẹ káàbọ̀. Mo rí ìyá mi Ọ̀ṣúnṣetán, ẹ ṣé púpọ̀ bẹ́ẹ̀ ṣe dúró tì wá, bá a ṣe ń tẹ̀ sójú ẹ̀ lẹ́ dúró. Mo dúpẹ́, mo dúpẹ́ pé òkú bàbá mi Adébísí Ọ̀dẹ́yìngbó náà, àwọn náà wọ́n dúró tì wá. Ṣódìmú, mo rí bàbá mi Ifá Ọ̀jẹ̀wọlé, ẹ̀làbọ̀rọ̀ ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣíṣe ilé kún fọ́fọ́. Mo rí ọmọ ọrùn ọ̀pẹ Ìjẹ̀bú Òde, ẹ ṣé púpọ̀. Mo rí Tósìn, ẹ káàbọ̀. Dr. Omironke, ẹ káàbọ̀. Dókítà alábẹ́rẹ́. Mo rí ìyá mi Ifá.
Ifá mi Níkẹ́, ẹ̀hẹ́n, ìyá mi Àríkẹ́, ẹ káàbọ̀. Bẹ́ẹ̀ ni, ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣíṣe ẹ̀ bí mo ṣe ń pè wá wá sókè. Àbẹ́ ẹ̀ gbọ́ ohun tí Ifá sọ? Ó ní wípé bàbá là ní ṣayẹ Ọ̀rúnmìlà, báyé bá lóun ò ní ṣayẹ Ọ̀rúnmìlà, ẹbọ náà ni ó ṣe. Ọ̀rúnmìlà fúnra rẹ̀ ó lóun ó ṣọkọ ayé, ẹbọ náà ni ó ṣe. A jẹ́ wípé bó o bá ṣẹbọ ilé, ó ṣẹbọ òde. Ìrosùn méjì ibẹ̀ ni a ti ń sọ. Mò ń fi ọgbọ̀ngbọ́n gbé wa wá sókè ni torí wípé èní ó lápẹẹrẹ fún wa. Ẹ dákun, ẹ jẹ́ kí a máa bọ̀ lókè tá a bá fẹ́ dá sí i. Bàbá ti nawọ́, wọn ò rí wa. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Àmọ́ lóore òbí gbogbo wa ṣe darapọ̀ mọ́ wa nítorí pé láìsí ẹ̀yin kò lè sí àwa. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà ni ọ̀pọ̀lọpọ̀ wa máa ní à, ẹ wò ó, èmi ò ṣe gbá àwọn òòṣà, òun ò ṣe kòkò bàbá ìsasùn. Bó bá ti lóò ṣe tilé, ó ṣe tìta. Ẹ bàbá mi ò jígídìrí, ṣe fẹ́ dá sétò kẹ́ ẹ sáré ṣí gbohùngbohùn yín. Ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣíṣẹ.
Gbogbo àtọyín, ìyá mi Fámúyìwá, fún gbogbo ìlanilọ́yẹ̀ tẹ́ tí ń ṣe bọ̀ látàárọ̀. Láṣẹ Èdùmàrè, ìmọ̀ yín ò ní jọba, ọpọlọ yín ò ní jọba láṣẹ Èdùmàrè.
Àṣẹ.
Tó máa rí mi sọ. Ìrírí tí mo rí pẹ̀lú gbogbo atótónu tẹ́ ti ṣe ni pé kí a gbà pé àwọn baba ńlá baba wa, wọ́n ní ètò, wọ́n ní ìmọ̀, wọ́n ní gbogbo nǹkan tí ọmọ aládé lè sádi. Nítorí pé wọ́n ní ẹni tó bá sá dọgbà, ọgbà á gbà á. Nítorí wípé a lè máa pe baba oníbaba ní baba, kí baba oníbaba máa dá wa lóhùn. Mo dẹ̀ tún rí wípé pẹ̀lú gbogbo ìgbìyànjú gbogbo wa láṣẹ Èdùmàrè, a ní ṣìṣe, a ní ṣìjẹ, a ní ṣìlẹ̀tẹ̀, ní sí wa ò dẹ̀ ní báráyé nínú. Nínú Èjì Ogbè, nǹkan kan yọ sí mi lọ́kàn láti ṣèwúre láṣẹ Èdùmàrè. Ó lọ báyìí wípé ayọ́yọ́go, ayọ̀yọ̀go, ayọ̀yọ̀gomọ̀gomọ̀, babaláwo ilé Ọ̀rúnmìlà dífá ọjọ́ kan fún Ọ̀rúnmìlà níjọ́ tí baba lè lọ rèé fi yọ̀yọ́ra. Ǹjẹ́ Ọ̀rúnmìlà ti fi yọ̀yọ́ra lónìí o? Ọ̀rúnmìlà ò kú mọ́. Gbogbo àwa ọmọ aládé a ti fi yọ̀yọ́ra lónìí o. A ò ní kú mọ́. Gbogbo àwa ọmọ aládé a ti fi yọ̀yọ́ra lónìí o. A ò ní kú mọ́. Kájé kó máa bá wa gbé, ọlá kó máa bá wa gbé, ìfọ̀kànbalẹ̀ kó máa bá wa gbé, ìgbéga kó máa bá wa gbé, ìlọsíwájú kó máa bá wa gbé láṣẹ Èdùmàrè nínú ọdún tuntun tá a wà yìí. Wọ́n ní a kì í bókùú ẹyẹ lórí ìtẹ́ láṣẹ Èdùmàrè. A ní ṣílẹ̀tẹ̀, a ní kìbà àti gbogbo nǹkan tá a bá dáwọ́ lé, gbogbo ẹ̀ ló máa yọrí sí rere láṣẹ Èdùmàrè. Ẹ ṣé.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Bẹ́ẹ̀ ni, ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè ẹ̀làbọ̀ ṣíṣẹ. Ẹ̀ ta ló tún kù? Mo rí Adétọ́lá Lambo, ẹ bá wa dá sí i ní ìṣẹ́jú àáyá.
Ah, ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀, ẹ̀làbọ̀ ṣíṣẹ.
Gbogbo àtọ́ àsúrè wòrìwò fún.
Ẹ káàárọ̀. Ibi iṣẹ́ ni mo wà.
Oh, ẹ ṣé púpọ̀.
Bẹ́ẹ̀ ni, mo kàn wá break mi kí n join.
Adúpẹ́, adúpẹ́ pẹ́ òkun. Ó dà, ìyá mi Ọ̀ṣun ṣe é tán Fátòsùnlé, ẹ̀yin ló kàn.
Àbọ̀rọ̀ àbọ̀yè o, èmi ló kàn, ẹ ti gbé dé, mo ti gbà á o.
Àwọn èèbó jíjẹ.
Mo dúpẹ́ gan ìyá wa Ifámúyìwá, ẹ kú atótónu látàárọ̀, ẹ kú ìdánilẹ́kọ̀ọ́ wa, mo dúpẹ́. Nǹkan tí mo fẹ́ sọ ni lórí ọ̀rọ̀ ẹbọ tẹ́ ẹ sọ pé kò ń ṣe sacrifice. Mo wá fẹ́ béèrè wípé ṣé appeasement ṣó suffice instead tí èèyàn lè rí instead tí èèyàn fi sọ sacrifice, kéèyàn pè ní appeasement, one.
Then number two, lórí ẹbọ tẹ́ ẹ sọ, èmi feel bẹ́ẹ̀ ṣe sọ wípé tí èèyàn bá ń ṣe aya Ọ̀rúnmìlà, ó rúbọ, tí ò bá ṣe náà, ó sì rúbọ. Ó ń rúbọ fún ẹlòmíì ni, ó rúbọ baba oní fún baba oníbàbá ni. Ọ̀rúnmìlà tó fẹ́ ṣọkọ ayé náà, òun náà á rúbọ. Mo kàn tún sọ yẹn láti tún fi kí ọ̀rọ̀ yín lẹ́nu, láti fi kí lẹ́yìn bẹ́ẹ̀ ṣe sọ pé tí èèyàn gbogbo nǹkan téèyàn bá ṣe láyé yìí àti nǹkan téèyàn ò ṣe, ẹbọ náà là ń rú. Ẹ ṣeun o, ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè o.
Ògbó atọ́ àsúre wòrìwò fún ẹ ṣé púpọ̀, ìyá mi. Ẹ kú rí náà. Mo máa ń sọ fún gbogbo wa pé ṣe rí Ifá Untold Stories tá à ń ṣe, ìrìn àjò ló jẹ́ fún èmi gan. Ọ̀pọ̀lọpọ̀ ìgbà bàbá tún ṣe tán ní yàrá ẹ̀, mo máa ń wò tó bí ẹ̀ẹ̀mẹ́ta láàrin ọ̀sẹ̀. Màá lọ sórí YouTube, màá wò lórí Facebook. Kí nìdí ni wípé ó jẹ́ ìtumọ̀ fún ìgbé ayé tèmi gan, torí ọ̀pọ̀lọpọ̀ wa la mọ ìrìn àjò tá a rìn ká tó dé ibi tá a wà yìí. Èmi náà ní ìrìn àjò tèmi. Ṣé rí, mo ti kọ́ ọgbọ́n kan ní ìrìn àjò kékeré ni wípé bí wọ́n bá da nǹkan pè ní èdè kan, ẹ dákun, ẹ má bá wọn dà á pè ní èdè wa. Ẹbọ is ẹbọ. There is not orí is orí. In fact, orí is not equal to head. Ẹ tún gbọ́ mi o. Water is not equal to omi. Ẹ wo nǹkan táwa ń pè lómi. Ọmọ Olúfẹ̀ tó tètè dáyé lórúkọ tá à ń pè wọ́n omi. Omi lẹ̀gbọ́n, àwa làbúrò. Ẹ wò, ẹ imagine o, ṣé òyìnbó àbáwọn aláwìn máa ń pè wọ́n lóyìnbó gan, torí òyìn tó bó Ifá ti fìdí ẹ̀ lélẹ̀ fún wa. Ibi tèmi ń lọ ni wípé tá a bá tún ní wípé ká fi ṣe òdiwọ̀n gan, èdè wa yóò sọnù, a ó sọ ìtumọ̀ ẹ̀ nù. Tẹ́ bá wo appeasement, àìbí pé èèyàn ń ṣìpẹ̀ ní nínú ẹbọ, a máa ń ṣìpẹ̀ ní tòótọ́. Nínú ẹbọ a lè sẹ́ ara wa, àmọ́ ẹbọ kọjá appeasement, ó kọjá sacrifice. Ẹbọ ó jẹ́ entirety of ọmọ aládé. So bí wípé ta ni ọmọ aládé? Ẹlẹ́bọ lọmọ aládé. Tó bá jẹ́ pé ayé ìgbà tí Ifá ń rọ̀ wá ní, ó lè olúwo kan máa wà ńbẹ̀ yẹn wípé ta lọmọ aládé? Ẹlẹ́bọ lọmọ aládé, torí a máa ń rúbọ. Rírú ẹbọ yẹn òun dẹ̀ ló máa ń gbè wá. Ẹ ṣé púpọ̀, ìyá mi. Eléyìí ojú tẹ́ tún fi wò ó yẹn náà, èmi gan-an ó ṣẹ̀ sọ sí mi lórí ni, torí mo wo bá a ṣe ń sánáná, tá à ń sánànà, tá à ń ṣe kiri. Ṣùgbọ́n mo dúpẹ́ fún bàbá wa tí wọ́n ti bá wa kí ẹsẹ̀ Ifá, tó tún fún wa ní ìfàyàbalẹ̀ wípé àní kò sẹ́ni tó lè gba ọmọ Ọ̀rúnmìlà. A kí gbogbo àwa tí a jọ darapọ̀. Inú mi dùn, ó jẹ́ ìwúrí ńláǹlà fún wa wípé bẹ́ẹ̀ bó tiẹ̀ ṣe jẹ́ wípé ó rọrùn kò rọrùn, ṣe ni gbogbo wa jọ ń ṣe. A kí oníyán, a kí ọlọ́bẹ̀, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́, tẹ́ bá wa fìfẹ́ jẹ́, àní àdúpẹ́, ẹ kú àìbínú. Ẹ̀rọ mi pakasọ, òun ò ní lè lo orin, àmọ́ orin Adékúnlé Gold tó sọ wípé ire ń bẹ nílé, òun ni mo fẹ́ kí gbogbo wa ká fi máa ṣe ìlọ wípé ire wà nílé. Ẹ jẹ́ kí gbogbo wa ká wò ó pé kí lèmi náà lè ṣe gẹ́gẹ́ bí ọmọ aládé ní ọdún tí a wà yìí, ní ọdún, ní oṣù tí a wà yìí, ní ọ̀sẹ̀ tí a wà yìí, wípé kí lèmi náà yóò ṣe tí wọn ò fi ní máa sin baba oníbaba, tí wọn ò fi ní máa sin baba kéékèèké, tí wọn ò fi ní ya kótílétà, tèmi náà fúnra mi ó fi gbé ilẹ̀ ọmọ aládé, ọmọ kóòtù òjíire ga. Ẹ má gbàgbé wípé àwùjọ ọmọ Yorùbá níbí, tèmi máa ń sọ wípé àwùjọ àwọn ọmọ aládé, àwùjọ àwọn ọmọ kóòtù òjíire ni, àwùjọ àwọn ọmọ tó jẹ́ wípé àdìlémú, àrólé Odùduwà tòótọ́, gbogbo àwọn àrólé, gbogbo àwọn irúnmọlẹ̀ tòótọ́. Mo kí wa, mo sọ wípé ẹ̀làbọ̀rú, ẹ̀làbọ̀yè, ẹ̀làbọ̀ ṣíṣẹ. Títí dìgbà tá ó tún pàdé, mi ò máa sọ wípé ẹni tó bá ní ká má bọ̀, láṣẹ Èdùmàrè, láṣẹ Ifá, òun là ní dé bá. Ẹ̀ á pàdé lọ́sẹ̀ tó ń bọ̀ láṣẹ Èdùmàrè. Ẹ bá mi kílé o. Ẹ dákun, ohun nǹkan ọdún wa, ẹ bá wa fi ránṣẹ́. Ṣùgbọ́n ẹ má gbàgbé wípé Gregorian calendar ni wọ́n ń ṣe ọdún ẹ̀, ọdún títí wa. Ẹ̀ ó ní kí la máa kọjọ́ dá Ọdún kọjọ́dá wa, a dúpẹ́ lọ́wọ́ àwọn orí adé tí wọ́n bá wa ṣagbátẹrù àti gbogbo àwọn kábíyèsí gbogbo lóbìnrin lọ́kùnrin wa. Dúpẹ́, adúpẹ́ pé òkun kọjọ́dá ilẹ̀ Yorùbá náà wà. Bá a ṣe ṣe Èṣù is not Satan, bá a ṣe ń ṣe gbogbo ọdún Ifá, òun náà ni ọdún kọjọ́dá náà yóò tún wáyé láṣẹ Èdùmàrè. Wọn bí Olódùmarè ṣe gba ẹnu wa sọ yìí náà, òun náà ni mo mọ̀ pé àwọn alálẹ̀ náà ti gbọ́. Ilẹ̀ kóòtù òjìlé ti jí náà nìyẹn.
Ẹ káàbọ̀ sí ìtàn Ifá ilé tẹ kò gbọ́ rí lẹ́ẹ̀kan sí èyí tí a ń pè ní Ifá Untold Stories.
A ò ní sùn mọ́ láṣẹ Èdùmàrè. Adúpẹ́, adúpẹ́ pé òkun. Ire o.
Níbẹ̀ la ò rí mọ̀ ní èní tó pàdé wa ní apá kẹta ìtàn Olùkìrà. Tèmi tí ń tòótọ́, Ìyá Èjìdé.